Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 19 oṣù kẹjọ ọdún yìí, the 19th of August 2025, ó ní ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Niger, ìyún Christian Association of Nigeria, CAN, Niger State Chapter, iná máa ṣàbẹ̀wò sí olórí orílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, ìyún ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida, ní ilé ẹ̀ tó wà ní agbègbè Hilltop ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger, tó sì jẹ́ pé níṣe ni wọ́n lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí Babangida lórí ayẹyẹ ọjọ́ ìbí ọdún 84, 84 years birthday, tí bàbá náà ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá, ó ní Ibrahim Babangida ni ló ṣe ayẹyẹ ọdún 84, 84 years, tó ti dé òkè èèpẹ̀, tó sì jẹ́ pé káàkiri Nàìjíríà ní àwọn èèyàn náà ti ṣẹ̀yẹ fún ọkùnrin tó darí orílẹ̀-èdè láti ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1985 sí ọdún 1993 náà ni wọ́n fi ń ṣe ẹ̀yẹ fún un, bẹ̀rẹ̀ látòrí olórí orílẹ̀-èdè yìí káfàtà, ìyún olórí oko ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ iná ni ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, ìyún ọ̀mọ̀wé Goodluck Jonathan, òun tiẹ̀ gbéra, òun gba ìlú Minna lọ láti bá IBB, gẹ́gẹ́ bá ṣe máa ń pe Babangida, láti bá a yọ̀ àti láti kí kú oríire ayẹyẹ ọdún 84 lókè èèpẹ̀, tó sì jẹ́ pé àti Tinubu ni o àti Jonathan àti gbogbo àwọn èèyàn ńláńlá tó ń kí Babangida ni wọ́n ròyìn ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti kó ipa ńlá àti ipa takuntakun fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá ọlọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú èyí ní ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ẹ̀ka ti ìpínlẹ̀ Niger làwọn náà ṣàbẹ̀wò sí ilé Babangida láti kí ikú oríire àti láti gbàdúrà fún lórí ọjọ́ ìbí tó ṣẹ̀ṣẹ̀ ṣe. Nínú àwọn ikọ̀ tó lọ ní igbákejì alága ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ìpínlẹ̀ Niger, ìyún ẹni ọ̀wọ̀ Joshua Marcus, ni ló ti ṣojú ẹni tó jẹ́ alága ìpínlẹ̀ náà, ìyún ẹni ọ̀wọ̀ Bulus Dawa Yohana. Ibẹ̀ náà ti lọ kan sára sí Babangida. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé Nàìjíríà ò lè gbàgbé ipa takuntakun tó kó fún wọn àti bó ṣe fi ìgbésí ayé ẹ̀ wá ìṣọ̀kan àti ìdàgbàsókè Nàìjíríà, tó sì gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún Maradona, gẹ́gẹ́ bí ìnagijẹ Babangida bí ó tún ṣe ń jẹ́. Nígbà tí Babangida tó ń fèsì lórí àbẹ̀wò ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì, ó dúpẹ́ lọ́wọ́ wọn fún àbẹ̀wò ẹ̀, ó lóun mọ rírì ẹ̀ o. Babangida wá tú àṣírí ìpè nǹkan ẹyọ kan tó ń gbé orílẹ̀-èdè Nàìjíríà ró tí ò tí ì jẹ́ kó dàrú kó túká, ó ní iná àdúrà àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lóun bẹ̀ wọ́n kó má ṣe dákẹ́ àdúrà yìí, ó ní nítorí pé tí wọ́n bá fi dákẹ́, ó ní Nàìjíríà yóò wó dànù, yóò sì dàrú, yóò lulẹ̀ pátápátá bí àpò ẹ̀wà ni.